Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Bẹ́ẹ̀ ni o, àwọn tí yóò máa bá igbákejì ààrẹ rìnrìn àjò kò gbọ́dọ̀ ju Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni o, àwọn tí yóò máa bá igbákejì ààrẹ, ìyẹn Shettima, tí yóò máa bá wọn rìnrìn àjò kò gbọ́dọ̀ ju Nàìjíríà darapọ̀ mọ́ British ní Russia. Bẹ́ẹ̀ ni o, igbákejì ààrẹ, ìyẹn Shettima, wọ́n ti ní àwọn tí ó máa bá igbákejì ààrẹ rìnrìn àjò, tí wọ́n máa bá wọn travel kiri, wọn ò ní ju five, ìyẹn àwọn márùn-ún lọ mọ́. Nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe é mọ̀ pé wọ́n máa ń tó bí 20, wọ́n máa ń tó bí 15 tí wọ́n máa ń bá igbákejì ààrẹ rin ìrìn àjò. So now, tí vice bá fẹ́ travel, tó bá fẹ́ lọ sí anywhere, gbogbo àwọn escorters, gbogbo àwọn sìnrìn pàràpàpàpàràpà pàpàpàràpà, kò ní sí gbogbo yẹn mọ́ o. Débi pé wọ́n ti ní wọn ò gbọ́dọ̀ ju márùn-ún lọ mọ́. Tó bá tiẹ̀ irú eléyà tiẹ̀ dá, kò ní sí pé gbà tí bóyá igbákejì ààrẹ àbí gómìnà gan ń bọ̀ lásán, wàhálà ti pọ̀ jù lórí títì. Wọ́n á lè ti block ọ̀nà láti bí 3 hours, 4 hours, 5 hours ago. So gbogbo yẹn sì wọ́n máa yọ kúrò. Gbogbo àwọn eré, gbogbo àwọn escorter tó máa ń sáré kiri yẹn sì kò ní sí yẹn mọ́, just only five. Ah, hey. Torí tó bá jẹ́ àwọn ìlú òyìnbó ni, bó ṣe wá ìwà àtẹ̀tí ẹni, kódà táwọn escorter bá máa wà gan, wọn kó tóbi ti Nàìjíríà. Kàrámọ̀ Nàìjíríà pọ̀ o, ká mọ̀ purọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́, wọ́n tún ti wá gbé débi wípé any minister tó bá jẹ́ pé ó ń lọ, ó ń rìnrìn àjò, ó ń jáde, kò gbọ́dọ̀ ní ju mọ́tò mẹ́ta tó máa tẹ̀lé mọ́, mọ́tò mẹ́ta. Gbogbo èyí tó jẹ́ pé 15 á ti kọ́kọ́ fò lọ fàáfún fàáfún, mọ́tò ọlọ́pàá, mọ́tò sójà, mọ́tò gbogbo ẹ̀. Wọ́n sọ wípé lọ́wọ́ báyìí, mínísítà gbọ́dọ̀ máa travel pẹ̀lú, kò gbọ́dọ̀ ju mọ́tò mẹ́ta lọ mọ́. Hey! Hey! Ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀pẹ́ mi wọ́n máa dé báyìí, torí mọ́tò mẹ́ta yẹn gan, ẹ̀mí wọn gan ò dé, ọkàn wọn ò balẹ̀, ọkàn wọn ò ní balẹ̀ lójú wọn. Wọ́n ni wọ́n mọ̀ wò ràìràì. Ó ga o! Ẹ̀yin mínísítà, báwo lẹ ṣe fẹ́ ṣe é? Báwo lẹ ṣe ṣe é tóbi jẹ́ pé ìjáde yín, wọn ò gbọ́dọ̀ wá lò ju mọ́tò mẹ́ta lọ mọ́? Hey, ó ga o! Nàìjíríà, my country. Ah, ìyẹn á dá o, ìyẹn á dá, á tiẹ̀ jẹ́ kí títì gan free díẹ̀. Bákan náà, a kí olóògbé ní, ìyẹn aya Dáre, Dr. Dáre Melody. Bẹ́ẹ̀ ni o, tí ìyàwó wọn ṣe olóògbé, ìyàwó wọn ṣaláìsí. Ah, Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ah, aya rere ti kú. Ẹ wò ó, ó dáa kéèyàn níyàwó gidi tó ń support èèyàn. Ó dáa kéèyàn níyàwó gidi tí ó jẹ́ pé ó máa ń fìyàn lọ́kàn balẹ̀. Ah, aya Dáre Melody, ọ̀run re o. Má ṣòkùn má jókòó ló, ṣùgbọ́n tó bá ń jẹ lọ́rùn ni, bó bá dẹ̀ jẹ́ fried rice ló ń jẹ lẹ́bẹ̀ẹ́. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà ti upgrade báyìí? Nàìjíríà ti upgrade o lọ́wọ́lọ́wọ́ báyìí. Nàìjíríà ti àwọn 12 countries míì, Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn 12 countries, ìyẹn àwọn 12, ìlú 12 míì lórí wọ́n darapọ̀ mọ́ ti BRICS lórí ọ̀rọ̀ ajé, ìyẹn ọ̀rọ̀ òwò. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n fi àwọn ẹ̀sùn kankan kan olùdarí iléeṣẹ́ Binance tó wà ní Nàìjíríà? Wọ́n fi ẹ̀sùn kan kàn án. Àwọn ẹ̀sùn tó dẹ̀ fi kàn án báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn federal government wọ́n ti gbégi lé o. Wọ́n ti gbégi lé pé ó ti di òmìnira. Wọ́n ti gbégi lé wípé gbogbo ẹ̀sùn ẹ̀, gbogbo ẹ̀ ló ti gbégi lé, tó dẹ̀ jẹ́ pé ó ti di ẹni òmìnira báyìí báyìí. Kódà tó di wípé wọ́n gbégi lé ni ó ti kọ́kọ́ bẹ Débi pé ọmọ ilẹ̀ Amẹ́ríkà yẹn, ó ti padà bẹ adájọ́, ó ti bẹ àwọn ilé ẹjọ́ pé kó ṣàánú òun o, wípé òun ní health issue, kó ṣàánú òun nítorí kó fún òun ní bail lórí ọ̀rọ̀ ìlera ẹ̀, pé ìlera òun ò balance. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀sùn ìwà ìdaràn kan tí wọ́n fi kan olùdarí Binance cryptocurrency, tó dẹ̀ jẹ́ wípé òun ló ń di tí wọ́n fà nílé ẹjọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, federal government ti gbégi lé o. Wọ́n ti gbégi lé, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti wọ́gi lé gbogbo ẹ̀sùn ẹ̀, ìyẹn Tigran Gambaryan, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti wọ́gi lé gbogbo ẹ̀sùn ẹ̀, and due to wípé wọ́n ti wo gbogbo ẹ̀ dáadáa àti wípé ìlera ẹ̀ ò dẹ̀ ṣe kí ni, kò balance, látàrí ìlera rẹ̀ tí ò balance, nítorí ìjọba Nàìjíríà ò fẹ́ kí bìrìtì kó kú sí wọn lọ́wọ́ bí kó má dogun o. So lọ́wọ́ yìí báyìí, bàbá Tinubu ti fòfin lẹ̀, ó ti reduce àwọn tí ó máa bá igbákejì ẹ̀, tó máa bá rìnrìn àjò, tó máa bá jáde. Gbogbo àwọn ìtọ́ fi ń pé 20, 15 yẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Lọ́wọ́ ti sọ di márùn-ún. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún ò, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ṣáwọn tó jẹ́ pé wọ́n ò wulẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, ó wá di wípé igbákejì, ó wá di àwọn mínísítà gan, wọ́n di mọ́tò tó máa tẹ̀lé wọn rìn, wọ́n máa wò fẹ́ù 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 fẹ́ù, nítorí ọkàn wọn ò ní balẹ̀. Ìgbà tó jẹ́ pé iṣẹ́ láabi tó ń ṣe, gbogbo owó tó ti kó jẹ, ẹ̀rù á máa bà wọ́n kọ́ máa wá gidi mọ́. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation, no going back ní o. Bẹ́ẹ̀ ni, we need our freedom. Wọ́n lè kó mílíọ̀nù 2 ọkọ̀ jáde fún ààbò. Owó epo wa náà ni yóò fara gba àwọn gbéwìrì Yorùbá. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. We cannot avoid to a fool forever. We are not one. Divide this country now and saves a lot of soul. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọgbọ́n àti jí owó mẹ̀kúnnù jẹ ìgé nìyẹn o. Wọ́n tún fẹ́ lo scope. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Lórí irọ́ gọ́fẹ́mẹ̀ntì ó lè ní gbogbo wọn pátápátá. Divide Nigeria now, let everybody go. We want Yorùbá Nation, the only way out nìyẹn o. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.